Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, ìyún Sẹ́nitọ̀ Kashim Shettima, ó mà ti sọ̀rọ̀ lórí ìlera Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí àwọn èèyàn tí wọ́n ń gbé kiri pé ìlera bàbá náà kò dáa, pàápàá bí bàbá náà ṣe ṣubú lọ́jọ́ àyájọ́ democracy tó wáyé lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún tá a wà yìí, June 12, 2024, níbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ẹsẹ̀ ti yọ tó sì ṣubú lulẹ̀ ní ìta gbangba. Ẹ rántí pé lẹ́yìn tí Tinubu ṣubú lulẹ̀ lójú gbogbo ayé lọ́jọ́ àyájọ́ democracy làwọn kan ti ń sọ pé ara bàbá náà kò yá àti pé ìlera ẹ̀ kò pé pérépéré. Irú ọ̀rọ̀ yìí náà sì ti ń sọ síwájú ètò ìdìbò ọdún tó kọjá tí wọ́n sọ pé ara Tinubu ò yá, kò sì yẹ ní ipò ààrẹ. Ṣùgbọ́n tó jẹ́ pé láti ọdún kan ó lé tí Tinubu ti ń ṣèjọba, kò sí àpẹẹrẹ àìsàn ẹyọ kan péré báyìí lára ẹ̀, tó sì jẹ́ pé kókókó lára bàbá ọ̀tá lè, kókókó lára ọ̀tá bàbá lè, kódà tí kò fi ọjọ́ kan báyìí wà nílé ìwòsàn láti máa gba ìtọ́jú sí ìlera àìsàn rárá. Ṣùgbọ́n nígbà tó ń tú àṣírí nípa bí Tinubu ṣe ṣubú àti ìlera ẹ̀ lásìkò tí ó ń gbàlejò àwọn ìpàdé kan tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé tí wọ́n ń pè ní Presidential Enabling Business Environmental Council, èèyàn PEBEC, nínú ilé ìjọba l'Àbújá, ìní Kashim Shettima máa ti sọ̀rọ̀ lórí bí Tinubu ṣe ṣubú. Kashim Shettima ní kò sí nǹkan kan tó ṣe Tinubu. Ó ní kókókó ní ara ọ̀tá ilé, ìlera ẹ̀ sì pé pérépéré. Ó ní gbogbo àwọn tó ń sọ pé ara Tinubu ò yá àti pé nǹkan ṣe, ó ní wọn mọ̀ tán sọ ni. Ó ní tí wọn kàn mọ̀ ni wípé iṣẹ́ ààrẹ kì í ṣe iṣẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò, ìyún boxing, pé bóyá Tinubu ló ń ja boxing ni. Ó ní bẹ́ẹ̀ ni iṣẹ́ ààrẹ kì í ṣe pé èèyàn ló ń gbé sìmẹ́ǹtì tàbí búlọ́ọ̀kù, nítorí pé iṣẹ́ tó gba ọpọlọ ni. Ó ní ohun tóun lè fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú, tí kì í ṣe pé bóyá òun jẹ́ igbákejì Tinubu lòun fi ń sọ eléyìí, ni wípé Tinubu orí ẹ̀ pé púpọ̀. Ó ní ọpọlọ ni àwọn ọmọ Nàìjíríà nílò láti darí Nàìjíríà, tí kì í ṣe iṣan tàbí agbára, nígbà tí kì í ṣe pé abẹ̀ṣẹ́kù bí òjò tàbí agbábọ́ọ̀lù ìní Tinubu fẹ́ jẹ́. Kashim Shettima wá fi ọkàn gbogbo àwọn èèyàn balẹ̀ níbi ètò ìpàdé tó ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ Presidential Enabling Business Environment Council wípé kò sí nǹkan tó ṣe Tinubu o, kókó láàárọ̀ tẹ̀lé, àti wípé ọpọlọ ẹ̀ pé pérépéré láti darí Nàìjíríà, tó sì ló dóun lójú pé òun yóò gbé Nàìjíríà débùté ayọ̀ àti èbúté ògo.